Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀hẹ́, mo kí gbogbo wa o. Mo ní mo kí gbogbo wa pé a kú ojúmọ́ ire o, ojúmọ́ owó, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìṣẹ́gun, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìgbéga fún gbogbo ọmọ káàárọ̀ àjíire tó bá wo fídíò yìí pátápátá àti àwọn tó bá padà wá wo fídíò yìí. Mo kí yín pé ẹ kú ojúmọ́ ire. Ṣe rí pé torí pé àsìkò ti lọ, ẹ rí pé orí títì ni mo ti ń ṣe fídíò. Ẹ dẹ̀ rí ìbéèrè mi pé ṣé lóòótọ́ ni Kóìkí àti olóyè Sunday Igboho, ṣé wọ́n ja ẹ̀yin káàárọ̀ àjíire, ṣé wọ́n jà yín lólè lóòótọ́? Torí pé mò ń wo show kan tí bàbá yẹn sọ pé àwọn kan sọ pé bàbá wa Kóìkí, bẹ́ẹ̀ ni bàbá ni mo pè é, torí pé ìbàjẹ́ àná ni wọ́n bí àyè tí nǹkan tí àwọn bàbá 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 tá ń pè ní bàbá wọ̀nyí tí wọn ò lè ṣe, òun ni Kóìkí ń ṣe. Nígbà tí Kóìkí wà London, tó ń lọ káàkiri, tó ń lọ káàkiri, tó ń lọ káàkiri. Ẹ káàbọ̀ sórí ètò ìjọ. Tí ìbá lè fún yín ní èsì, tí ìbá lè kí yẹn, má bínú. Ìgbà tó wà London tí Kóìkí ń lọ káàkiri, ẹ̀yin náà lẹ sọ pé kò láyà àti wálé. Ẹ̀yin náà lẹ sọ pé kò láyà láti wá Nàìjà o. Ẹni wọn ò bí da ẹni kò lè wá Nàìjíríà, pé London ló ti lè máa dún òkè. Nígbà tó tún gbéra, ó tún wá sílé, ó sọ fún yín pé ilé bàbá ọmọ ńkọ́, ó ní kì í ba ọmọ lẹ́rù. Yes, mi ò rí Ọláyọmí Kóìkí rí o, but I have respect for him. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹjọ́ mi nílé ìdárúkọ yín, ẹjọ́, torí ọ̀rọ̀ tí mo ń sọ mo ti high. Mi ò rí Ọláyọmí Kóìkí rí, ṣùgbọ́n mo respect ọmọkùnrin yìí. Ṣé mọ̀ pé London ni wọ́n bí Ọláyọmí Kóìkí sí? Wọn ò bí sí Nàìjíríà o. Ìyẹn ni nǹkan tí mo fẹ́ kí gbogbo yín kọ́kọ́ mọ̀. London òun ni wọ́n bí Kóìkí sí. Àgúnláàgùn tẹ̀tẹ̀ ni, àgúnláàgùn tẹ̀tẹ̀. Bówù kí ayé yín ṣá málámálá ńlé, kò sẹ́ ibi ni wọ́n, ìlú òyìnbó náà bí sí. Ìṣe citizen, àwọn ọmọ ẹ̀ citizen ibi ni for life. So fún pé ó tiẹ̀ fi àsìkò ẹ̀ sílẹ̀, ó ń jà pé kí ìran òun lè dáa. In fact, ó yẹ kẹ́ respect máa yín bàjẹ́. Ẹ̀yin Yorùbá, ẹ máa burú léèyàn o, ẹ máa burú léèyàn láyé o, ẹ máa burú léèyàn o. Ah, kí ló dé? Ọmọkùnrin yìí ó ń fi ìyàwó àti àwọn ọmọ ẹ̀ sílẹ̀, ó wá sílé, ó wá sí Nàìjíríà lórí pé kí ayé ìran òun ba lè dáa. Ẹ mọ gbogbo àwọn organisation tí Kóìkí ń ṣe nígbà táwọn ìjọba yín tí wọ́n fail, ìjọba yín wọ́n fail pátápátá, woefully. Gbogbo àwọn tẹ́ ẹ dìbò fún, wọ́n fail, wọn ò wúlò. Àwọn ló wá ń wá tí wọ́n tún wá ń ṣe ètò ààbò. Ṣé ìjọba, ṣé àwọn Kóìkí ló yẹ kó máa ṣàbò lórí àwa, àbí ìjọba tí a dìbò yàn tí wọ́n ń pa wá nípa ẹran, tí wọ́n ń pa wá nípa ìyà nílé? Tí Kóìkí wá kúrò ní London tó lọ bá olóyè Sunday Igboho, tí wọ́n jìjọ jòkó, tí wọ́n bí àwọn ṣe máa gba ìran káàárọ̀ àwa ọmọ Yorùbá kúrò ní oko ẹrú, tí àwọn kan wá ń sọ ọ̀rọ̀ játijàti, àwọn ọlọ̀tẹ̀, àwọn ọlọ̀tẹ̀, àwọn ọlọ̀tẹ̀, wọ́n ní ìdí yẹn lẹ ṣì wà, ojú wọn náà ṣe rí àwọn àwa aláwọ̀ ẹ̀ dàgbà. Ìtàn nìyẹn. Ẹ̀yin ọlọ̀tẹ̀, ọlọ̀tẹ̀ burúkú, amukumẹ́kọ̀ọ́ ènìyàn, ẹ wá ń sọ̀sọ́kùsọ, ẹ ń sọ játijàti. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin wèrè yẹn pátápátá, ẹni mélòó ló dìbò fún Kóìkí nínú yín? Ṣé ẹ dìbò fún Kóìkí rí? Àbí Kóìkí jẹ́ chairman yín? Ṣó jẹ́ local government chairman? Ṣó jẹ́ local government chairman? Ṣó kí lẹ dìbò fún? Ẹ̀yàn sípò rí ni tóbi tó fi kọ́ yín jẹ. Àwọn ọmọ àlè tẹ́ dìbò fún, tẹ́ kó sórí oyè, tí wọn ò ní ìkọ̀kọ̀ ń ṣe fún yín, tó bá ti kó 2,000, Kóìkí ń try láti ṣéǹjì ọpọlọ yín pé kó rí yín pé ó ń sọ pé kó rí yín pé kẹ́ kúrò nínú ìyà. Ẹ wá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ òṣì. Wọ́n wá ń sọ nonsense káàkiri. So táwọn ọmọ àlè tó ń balẹ̀ ayé yín jẹ́ yẹn, tí wọ́n máa ń fi ọ̀rọ̀ sí yín lẹ́nu, ṣé kò yẹ kó rí yín pé ni? Àwọn tó ti sọ yín dẹrú, tó yẹ pé ṣe ni wọ́n ń gùn yín gàràgàràgàràgàrà, tí wọ́n ò fẹ́ kó dáa fún yín, gbogbo owó tó yẹ kó fi tún ayé yín ṣe, àwọn nìkan jí. Wọ́n á ra lé sí girlfriend, wọ́n á ra lé fún wọn sí London. Ẹ̀yin ẹ̀ ń jìyà, àwọn ọmọ ò lè lọ school mọ́. Wọ́n bà ayé free education jẹ́. Wọn ò fẹ́ kí anybody, wọn ò tiẹ̀ fẹ́ ká ní Gani Fáwẹ́hìnmí mọ́, wọn ò fẹ́ ká ní irú gbogbo àlà ń yin Gani Fáwẹ́hìnmí lẹ́ni. Bẹ́ẹ̀ ni ká tiẹ̀ sọ pé àwọn bàbá nígbà yẹn, lọ́ọ̀yà ni wọ́n tó ń fi ń jà, àwọn táíṣó láàrin. Ṣé ẹ rò pé táwọn yẹn bá kú, ṣé ẹ rò pé àwọn míì ò ní dìde ni?
Ṣebí lórí kó lè dá, kó lè dá, kó lè dá, kó lè dá làwọn Tai Solarin jà sí. Àwọn Kóìkì, wọn ò ní kú o. Àwọn máa ṣàṣeyọrí o. Wọ́n máa ṣàṣeyọrí o. Wọ́n máa ṣàṣeyọrí o. So kí ni mo try láti sọ ni pé ẹ wá ń sọ pé ó jí owó yín. Owó mélòó lẹ dá fún tó jí, my brother? Because number one, téèyàn bá ń ṣe nǹkan, èèyàn máa need help. Yes, wọ́n nílò ọkọ̀, wọ́n nílò ìrànlọ́wọ́. So kì í ṣe pé bóyá ẹni tẹ́ bá máa pè ní olè, òun lẹni tí wọ́n dìbò yàn, ẹni tí wọ́n dá owó ẹgbẹ́ fún pé owó yìí o, ẹgbẹ́ lónìí, tó dáná jẹ. Irú àwọn yẹn lẹ lè pè lólè. Ẹni ìyẹn náà ń pè lólè. Bóyá wọ́n dá owó ẹgbẹ́ fún mi sí owó association, mo ná wọn, olè ní mí tí n bá kówó ẹgbẹ́ jẹ. Then àwọn tẹ́ ẹ dìbò fún, àwọn chairman, àwọn councillor yín, àwọn governor yín tí ẹ dìbò fún, tí wọ́n sọ pé táwọn bá débẹ̀ o, àwọn fẹ́ tún ayé yín ṣe o, owó tó yẹ kó fi kọ́ hospital, wọ́n fi kọ́ gbogbo ilé àwọn, wọ́n lọ fi kọ́lé, wọ́n fi ra lẹ́sà abroad, wọ́n ò fi tún yín ṣe, wọ́n ò ṣe free health, wọ́n ò ṣe, wọ́n ò fún yín, wọ́n ò ràn yín lọ́wọ́. Àwọn yẹn ni olè. Àwọn yẹn lẹ lè pè lólè, kì í ṣe àwọn tí wọ́n ń jà fún ẹ̀tọ́ yín, ẹ̀tọ́ wa. Tó wáyé pé ìjọba wa jẹ́ nǹkan tí tó yẹ kí ìjọba ṣe, ìjọba fail, àwọn kan dìde, wọ́n fi ẹ̀mí ara wọn lélẹ̀, tó jẹ́ pé wọ́n ṣe wà yẹn, màálù tí ò ní rù ni wọ́n, Ọlọ́run ló ń ṣọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú tí mi bá lè acknowledge yín torí ọ̀rọ̀ tí mò ń sọ. Màálù tí ò ní rù ni wọ́n, Ọlọ́run ló ń ṣọ́ wọn. Tó yẹ kí inú yín máa dùn, àwọn tó yẹ kí ẹ máa pọ́nlé, kẹ́ ẹ máa kúnlẹ̀, kẹ́ ẹ máa ṣàdúrà fún lójoojúmọ́, ẹ wá ń sọ ọ̀rọ̀ jákujàku. Ẹ sọ pé olè ni wọ́n, olè náà fẹ́ fi Yorùbá Nation jà. Ok, Nàìjíríà, kí náà fi Nàìjíríà jà láti ìgbà tó ti dá Nàìjíríà? Kì í ṣe olè náà fi Nàìjíríà ń jà ni? Kì í ṣe olè ni wọ́n fi Nàìjíríà ń jà ní? Bí Nàìjíríà ṣe ní owó tó, tí wọn ò bá fi Nàìjíríà jalè, ǹjẹ́ ó yẹ káwọn ọmọ Nàìjíríà wá sí ìlú òyìnbó kí wọ́n máa wá ṣiṣẹ́ kíṣẹ́, kí àwọn tó ní PhD kí wọ́n máa ṣe security, kí wọ́n máa ṣe cleaner? Ẹ lọ bèrè, ẹ lọ bèrè. Àwọn tó ní PhD, àwọn tó ní kó máa ṣiṣẹ́ ọlọ́dẹ, kó máa ṣiṣẹ́ ọlọ́dẹ, tí wọn ò bá fi Nàìjíríà jalè, tí ì bá ń ṣe olè. So gbogbo àwọn tí wọ́n ń torí bẹ́ẹ̀ ń bú àwọn tó ń jà fún ẹ̀tọ́ wa, àwọn olè gangan ni àwọn yẹn gangan ló le, àwọn yẹn ló le. Torí pé kí ni, àti olóyè Sunday Igboho, àtọ́láyẹmí Kóìkí o, gbogbo wọn ni wọ́n ti jáde, wọ́n rí bí ìlú ṣe rí. Ṣebí ìlú la rí? Ṣebí ìlú òyìnbó rèé? Ṣebí ìlú rèé? Ìlú rèé náà, ìlú rèé, very organized. Wọ́n fẹ́ kí ìlú tiwọn kó dáa ni. That's why they want the best for you people. They want the best for you people. That is why wọ́n fẹ́ kó dáa fún yín. Wọ́n fẹ́ kó dáa fún yín ni òun ni gbogbo ìjà tí wọ́n ń jà. Yes. So gbogbo àwọn onísọkúsọ, àwọn tó ń sọ játijàti pé olè ni wọ́n, olè wo? Ẹ mọ nǹkan tó ń pè lólè ni? Do you know nǹkan tó ń pè lólè? Ẹgbẹ́ wọn sì di owó, ẹgbẹ́ wọn sì di owó ìlú tí wọ́n jí fún, tó jí ni tó fi wá di olè. Báwo náà ṣe dolè? Báwo náà ṣe di olè? Ẹ mọ nǹkan tó ń pè lólè. Àwọn governors yín, àwọn political people yín, àwọn gángan ní olè. That is why olè lẹ máa ń celebrate Nàìjíríà lẹ́ni. Olè lẹ́yìn Nàìjíríà máa ń celebrate. Àwọn tí ò bá yẹ kẹ́ celebrate lẹ máa ń celebrate Nàìjíríà. Àwọn tí ẹ dìbò fún, wọ́n ń pè nǹkan ní accountability. We call it accountability. Accountability, yes. Tó jẹ́ pé téèyàn bá déwájú Ọlọ́run, àwọn Ọlọ́run máa bẹ̀rẹ̀ question lọ́wọ́, because wọ́n wá bá yín, wọ́n sọ pé ẹ dìbò fún wa, vote for us, a máa túlù ṣe. Wọn ò ṣe anything. Ìlú rèé, ìlú lélẹ́yìí, ẹ wò, ìlú rèé, ìlú rèé. So nǹkan tí wọ́n rí, àwọn wọ́n fẹ́ bó ṣe fẹ́ kó dáa fún yín lélẹ́yìí. Ìjà tí wọ́n ń jà fún yín ni pé kí ìlú yín ti yín náà dáa, pé kí ìran Yorùbá náà, káwa náà di ìlú tó dáa, kí ìran Yorùbá kúrò lóko ẹrú. Kò sí nǹkan tó burú kóyìnbó máa wá sí ìlú títí wa náà. Nǹkan tí wọ́n, ìjà tí wọ́n ń jà fún yín lélẹ́yìí, nǹkan tí wọ́n ń jà fún yín lélẹ́yìí, ìjà tí wọ́n ń jà fún yín rèé. Ó ní mo ṣe tọ́ ní ẹ̀kẹ́ rí. Ìjà tí wọ́n ń jà fún yín lélẹ́yìí, báyẹn yín ṣe máa dá, kí ìlú tí yín náà yàtọ̀, kẹ́yìn náà kúrò ní third class, third class country. Wọ́n fẹ́ kí ìran wọn dá ni, wọ́n fẹ́ kí ìran wọn dá ni. Ìlú lélẹ́yìí, ìlú rèé, ìlú rèé. Gbogbo bí ni ẹ̀rí tó ń kọ́lé tó dáa. Ìlú rèé, ìlú lélẹ́yìí, ìlú lélẹ́yìí. They want the best for you guys. Ẹ wá dúró sí ìdí ọ̀tẹ̀, ẹ wá dúró sí ìdí ọ̀tẹ̀, ẹ darapọ̀ mọ́ àwọn ọlọ̀tẹ̀. Wọ́n fẹ́ kó dáa fún yín ní náà. Ìlú ní, ìlú lélẹ́yìí, kò sílẹ̀kùn, gbogbo ilé ní Eléyìí tí gbogbo wa ń jọ géètì mọ́rí, kò séèyàn kan tó jọ géètì mọ́rí. Ilé nìwọ̀nyí, no gate because there is security. Ẹ fẹ́ ká ní lọ síwájú, ẹ fẹ́ ká bọ́. Ìyẹn àwọn tó yẹ pé ẹ ń benefit nínú fraud Nàìjíríà, and irọ́ lẹ́ ń pa, either you like it or not. Àti lọ tán, àti bọ́. Yes, we are living. A ṣe Nàìjíríà òṣì orí burúkú yẹn mọ́. Wọ́n ń lò wá ní Nàìjíríà ni because àwọ̀ tiwa ni wọ́n ń lò. Àwa tá a wá jẹ́ ọmọ alá, tá a jẹ́ ọmọ ẹlẹ́ran, àwa ń jẹ egun. Àwọn ọmọ aláṣọ ń wà kìsà. Àwọn kan wá fẹ̀mí wọn lélẹ̀, ẹ̀yin kan wá sọ ẹ tó wá dúró sí ìdí ọ̀tẹ̀. So owó mélòó lẹ? That's the question tí mo béèrè. Ẹni tó bá ti mọ̀ pé ẹ dá pé wọ́n kówó owó ìlú fún wọn, wọ́n nà jẹ, ìgbà yẹn lẹ́nu tó lè pè wọ́n ní olè. But pé wọ́n béèrè, tó bá jẹ́ pé wọ́n sọ pé ẹ support cause wa, ìyẹn ò ń ṣe olè mẹ́. Ẹ mọ̀ nǹkan tó ń pè lólè ni. Ẹ mọ̀ kan pé àwọn tí wọ́n dẹ̀ ba ìlú yín jẹ́ ń sìn, tí wọ́n gba owó tí tẹ́ dìbò yàn, tí wọ́n tí tó ìgbà tẹ́ dìbò yàn wọ́n tán, ẹ dìbò fún wọn, ẹ dìbò fún wọn, wọn ò túlù yìí ṣe, wọn ò ṣe kankan, wọ́n dẹ̀ pàpà fẹ́ kú síbẹ̀. Ṣé kì í ṣolè làwọn wọ̀nyẹn? Àwọn yẹn gan ló yẹ kí gbogbo yín yọ gìtì, kẹ yọ gìtì, kẹ lọ ṣígun bá wọn nílé wọn. Yes, àwọn tó bá ń là yín lójú, tó ń sọ fún yín pé wọ́n ń balẹ̀ ayé yín jẹ́ ni, tó ń ti jáde. So bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, Ọláyọmí Kóìkì is a British citizen. Kì í ṣe pé wọ́n tún, kì í ṣe pé ó fẹsẹ̀ rìn wá lóyìnbó, ó ń bí sí ìlú òyìnbó ni o. So gbogbo right tí ọmọ òyìnbó ní ló ní nílùú yìí o, àtàwọn ọmọ ẹ o. Agúnlágún tẹ̀tẹ̀ ni báyẹn yín bàjẹ́ ní Nàìjíríà, kò kàn, but for him to sacrifice his own life for you, kẹ́dẹ̀ tún máa wá bàjẹ́. Àǹfà Ọlọ́run àbáyé, Ọlọ́run á bà yín jẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú o. Ègbé ni fún abanijẹ́ tí a kò bàjẹ́. Wọ́n ní tẹ́ bá dẹ́kun àti banijẹ́, a ó bà yín jẹ́ kan lẹ̀ ni. Ọlọ́run máa bà gbogbo yín jẹ́ tẹ́ ẹ bá jáwọ́. Ọlọ́run máa bà yín jẹ́. Ẹ má bínú o, bàbá Kóìkí, gbogbo yín, ẹ má bínú tí n bá lè fèsì. Ẹ jọ̀ọ́, ẹ má bínú tí n bá lè fèsì, ẹ má bínú. Ọlọ́run máa bà ayé yín, gbalé ayé gbogbo yín jẹ́ pátápátá ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa bà ti yín jẹ́ tẹ́ bá ti ronúpìwàdà. Ìlú rèé, ìlú rèé, ìlú rèé, ìlú rèé, ìlú rèé. Ṣe rí géètì? Jẹ́ rí géètì? Ẹ rí táwọn èèyàn kọ géètì. Ta ló máa ta ní òun èèyàn tó ń fẹ́ nǹkan báyìí, tó ń fẹ́ nǹkan tó dáa fún yín, òun lẹ wá ń dìtẹ̀ òfò, lẹ wá ń dìtẹ̀, lẹ ń dìtẹ̀, lẹ ń dìtẹ̀, lẹ ń dìtẹ̀, torí pé àwọn tí ò fẹ́ káyé yín dáa, àwọn náà ló pàpà ń sọ fún àwọn ló ń kó sí yín nínú. 5,000 òṣì tó máa ń fún yín yẹn, ibo ló ràn? 5,000, 5,000 orí burúkú tó bá ti fún yín tán, ẹ wá ebi ọdún 5 á pa yín. Wọ́n sọ pé kẹ́ bá gba 5,000 orí burúkú mọ́, ẹ dẹ̀ sọ pé kò kíní. Ìfà ẹ̀yin Yorùbá, ẹ lélẹ́yìn o, kì í ṣe gbogbo yín o, but so we can't continue. Gbogbo wa ò lè sùn ká korí síbi èèyàn. Àwọn kan náà ló máa jí wa lójú oorun, and that is what they are doing. So àti olóyè Sunday Igboho àti Koiki o, they deserve to be respected, yes, and to be honoured. Bẹ́ẹ̀ ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ sọ pé ìdí ọ̀tẹ̀lẹ̀ wa, Ọlọ́run máa ṣe yín mọ́ṣẹ́. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo sọ nìyẹn. Ẹ máa rí ìjà àwọn Ògún, ẹ máa rí ìjà Ṣàngó, ẹ rí ìjà gbogbo àwọn irúnmọlẹ̀. Bẹ́ẹ̀ ni, torí àwọn irúnmọlẹ̀ ló ti dìde láti gba ìran wọn kúrò lóko ẹrú. Ìran irúnmọlẹ̀ ni àwọn ló fẹ́ gbà wá. So wọn ò dẹ̀ lè sọ kalẹ̀, àwọn ọmọ wọn náà máa lò. So àwọn tí wọ́n dẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tẹ́ bá ti mọ̀ pé ẹ bẹ̀rù Ògún, ẹ bẹ̀rù Ṣàngó, you have to respect them, because ẹ bá gbé mú, ẹ má jẹ́ n sọ nǹkan tí mo rí fún yín, ẹ jẹ́ palaba ìyà. Òótọ́ lẹ gbọ́ o. So no going back. Ó ní mo fi hàn yín ilẹ̀kùn ní ilé nìwọ̀nyí. Ilé ní, ǹjẹ́ ẹ rí? Ẹ wo ilé ní, kò sí géètì, kò sí nǹkan kan. Secure bẹ́ẹ̀. Wọ́n rántí tilẹ̀kùn, kó má tẹ̀ rántí palẹ̀kùn, kó má rántí lock ilẹ̀kùn, á sùn lálàáfíà. Nílùú wa, a lè sùn lálàáfíà, a lè ṣe kankan. Àwọn kan wọ́n wá ń jí yín lójú oorun, wọ́n ń jí yín, wọ́n ń ṣe awakening, wọ́n ní kẹ́ ẹ sọ jí, ẹ sọ jí, ẹ sọ jí. Wọ́n ti mú yín lẹ́rù, wọ́n ti mú yín ní múgùn. Owó yín, owó tó yẹ kán fi túlù ṣe, àwọn tó wọ́n tún wá tún gbẹ́ ilẹ̀. Ilẹ̀ mi, ilé mi ga tó yìí, ilẹ̀ mi, àjàlẹ̀ mi ta ní Nàìjíríà ó ga tó lé yìí, tí wọ́n kó owó sí, owó tó yẹ pé wọn ò lè ná tán, ìran wọn ò lè ná tán. Ká tiẹ̀ wá ní pé ókè, wọ́n wá change Nigerian currency, ká wá ní later later bọ́n ṣe change currency ńgbà yẹn, kán tún wá change owó wa, gbogbo owó yẹn waste, the money wasted. They don't care. Tó yẹ pé tí wọ́n bá kú, wọn ò lè fi kọ́bọ̀ 1p, wọn ò lè fi sí wọn, but they don't care. They don't care about your future. They don't care about anything. So anybody tó bá ti wá dìde tó challenge wọn, ó ti dọ̀tá wọn.
And they begin to cook àwọn irọ́ kan tí ò ọ̀rọ̀ tí ò ṣe kinní. That's why mo ṣe béèrè question yẹn. Ó lè òun lẹni tán bá dá owó ẹgbẹ́ fún, owó ẹgbẹ́, ẹni lẹ́ni tá lè pè lólè nìyẹn. Ẹ dá owó ẹgbẹ́ fún wọn, owó tán lẹ́gbẹ́ fẹ́ fi ṣe nǹkan, ó mú owó yẹn, ó ná, ó lè nìyẹn. Ìyẹn ẹni tó dáwọ́ ẹgbẹ́. Ẹni tá a dìbò fún, tí wọ́n kó owó fún wípé lọ fi túlù ṣe, lọ ṣe lé, lọ ṣe lé, tó mówó tó kú lá, bàbá olè ni. So àwọn gangan ni bàráù, àwọn gan ló lè. So ẹ̀yin tẹ wá ń support wọn, tẹ ń support àwọn olè yẹn, bí Ifá ṣe sọ pé ẹni tó gbépo lájà àti ẹni tí ó gbé, tó ràn án lọ́wọ́ láti gbé, olè níyín. Ẹ̀yin tẹ́ ń support àwọn olè ẹ̀hẹ́n dẹ́, wọ́n ní ẹni jalè lẹ́rẹ̀ẹ́ kan tó dàrọ́ borí aṣọ olè. Gbogbo àwọn tó ti jí owó yín, tó jalè, tẹ́ wá ń sọ pé bàbá rere, bàbá kẹ̀, bàbá òfò, olè ní gbogbo wọn. So bẹ́ẹ̀ ni, olè ní wọ́n. Àwọn yẹn ló le. Àwọn tẹ́ ń pè lólè kọ́ ló lè. Yes, because anything tẹ́yàn bá ń ṣe láyé, èèyàn need the support. Yes, wọ́n láwo ló máa ń gbáwo onígbọ̀wọ́, táwo bá gbáwo onígbọ̀wọ́, àwọ̀ atẹ́. So you support them, and these people, they have been spending their money from reliable source. Ìgbà yẹn gan, mi ò tẹ̀ tí ní mi tí contact bàbá wa Kóìkì gan. I know how much he spend his personal money on this cause o. Yes o, tó ń ná owó ara ẹ̀, owó ara ẹ̀, owó ara ẹ̀, but he doesn't know pé mi gan mọ̀. Ó wà lára nǹkan tí mo ṣe respect ẹ̀ gan. Owó ara ẹ̀ tó ti ná lórí cause Yorùbá Nation yìí, ó ju owó tẹ́ ẹ ti dá. Bẹ́ẹ̀ ni o, owó ara titi ẹ̀ tó ti ná lápò ara ẹ̀, tó ti ná lórí pé kí àwọn ìran Yorùbá kó kúrò nínú oko ẹrú yìí, owó Kóìkì tó ti ná ńgbà tó wà ní London bí tó máa ń send owó sí Nàìjíríà. Àwọn míì tó máa mo léèyàn tó súnmọ́ Kóìkì pẹ́típẹ́tí tí Kóìkì dẹ̀ lè má mọ̀, tó máa sọ pé kíní ìta ṣe, kíní ìta ṣe o, ọpẹ́lọpẹ́ bàbá wa Kóìkì mà ló fún, ló máa send owó sí wa láti London, ló send owó. That's one of the reasons why I so much respect him. Yes, mo dẹ̀ gbàdúrà pé gbogbo nǹkan tá à ń ṣe yìí náà kò ní dàwátì o. Ìgbà tí ire bá máa dé o, a ní fi wọ́n ṣàwátì. So gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ àjíire, ẹ jáwọ́ nínú ọ̀tẹ̀, ẹ má bá wọn ṣọ̀tẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bá wọn ṣe ọ̀tẹ̀ mọ́. Àwọn tó ń di ọ̀tẹ̀ yìí, àwọn tí ò fẹ́ ká lọ ni, àwọn tí ò fẹ́ ká lọ. Àwọn míì tó jẹ́ pé Fúlàní ni bàbá ńlá wọn, àwọn Fúlàní tó ti ṣéǹjì orúkọ, tó ti wà láàrin wa, tí wọ́n tó ti darapọ̀ mọ́ wa tipẹ́tipẹ́ tí a fura sí, àwọn ló ń dáná ọ̀tẹ̀. Gbogbo ẹnikẹ́ni ní ilẹ̀ káàárọ̀ àjíire tí ò bá ti fẹ́ kí ìran Yorùbá kó tẹ̀síwájú, ẹ yẹ kẹ́ ti mọ̀ pé Fúlàní ni wọ́n, Fúlàní ni wọ́n. Àwọn ìran Fúlàní, ẹ̀rí wọ́n ṣe ń sọ̀yọ́, wọ́n ti wà lẹ́kìtì, kò síbi tí wọ́n ò sí láàrin wa. So wọ́n wà láàrin wa ni, wọn ò dẹ̀ fẹ́ ká lọ. So gbogbo ẹni tó bá ti dìtẹ̀ pátá, mark them, they are Fúlàní. Ẹ jọ̀ọ́, mi ní sọ jù báyìí lọ. Gbogbo ẹ̀yin tẹ́ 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 ẹ wọ́n ní this warrior, yes, they put their life. King Rock, yes, yeah, wọ́n bú Nnamdi Kanu, yes, they experience Nnamdi Kanu. Some people are just ingrate. Yes, ìyá mi, they are ingrate. Yorùbá nation is the second destroyed nation, and how many people enter the land? Just people. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. It's a right. Ẹ ṣé jàre. Bàbá Ìgbòho Láyọ̀mí Kóìkí have no problem, no going back. Pàṣẹ Èdùmàrè, we believe. Bẹ́ẹ̀ni, ẹ ṣé, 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 ẹ ṣé. Mò ń ka comment ni o. Chief Ìgbòho, ẹ ṣé. Bàbá Ifá Ifáníyì Olódùmarè, àṣẹ o, àṣẹ o. Alálẹ̀ máa bá wa dá sí i. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. I'm putting the stop to the show now. Kẹ́kàn rí ẹ wòlú, àwọn èèyàn fẹ́ káyé yín dáa, wọ́n ṣe fẹ́ kí ìlú wa dáa ní. Tá a bá bẹ̀rẹ̀ planning, 30 years náà fi plan Abuja. Tá a bá kúrò lóko ẹrú, tá a bá plan ilẹ̀ wa, under 30 years, àwa náà di giant of Africa. Kò sí nǹkan tá à ní náà. Wọ́n ń lò wá ní, they are using us. Ẹ wò frustration ni. Ẹ wo nǹkan tí Yorùbá, tí Nàìjíríà sọ, tó sọ àwọn ọmọ kéékèèké dà. Ẹ wọlé, káwa náà ní plan, good planning. Tí ìlú wa bá dáa, kí la fẹ́ máa ṣe nílùú òyìnbó? Àwa lóyìnbó mọ̀, àwa mọ̀. Tàbá kan wà lóyìnbó gan, akàn wá ṣọlidé ni. Òyìnbó gan á tún respect wa, wọ́n tiẹ̀ ní máa restrict wa gan. Tí yóò ẹ rò pé tí ìlú wa bá dáa, tí currency wa strong, à ní máa ní ìdí visa. Wọ́n ti mọ̀ pé kì í ṣe pa fẹ́ wá tọrọ owó, wọ́n mọ̀ pé àní wá jalè, wọ́n mọ̀ pé àwa òkè, àwa bàlú wọn jẹ́. They will respect us nílẹ̀ wọn. Gbogbo ibikíbi tá a bá lọ in the world, wọ́n máa respect wọn. A dẹ̀ ní gbogbo nǹkan, kò sí nǹkan tá lọ́hùn òfin kẹwa láti fi dìde. So ẹ wá ń sọ kínní, ẹ má bá wọn dìtẹ̀ mọ́ o. Ẹ jọ̀ọ́, ẹni tó bá dẹ̀ ti dìtẹ̀, ó máa forí gbèpè ní, kò ju bẹ́ẹ̀ lọ.
Torí àwọn alálẹ̀ máa bínú sí yín. Gbogbo ẹni tó bá ti dìtẹ̀, ẹ máa rí bínú àwọn alálẹ̀. Kí mi ò kàn déédéé sọ o. Gbogbo wọn máa bínú sí wọn, máa bá yín jà. Wọ́n máa gbogbo ẹni tó bá ti dìtẹ̀ yẹn pátá pátá pátá, gbogbo yín lẹ máa rí ìbínú àwọn òrìṣà, àwọn òrìṣà tó tẹlẹ̀ dó, àwọn tó tẹ ilẹ̀ dó. Ẹ mọ̀ pé no nonsense ni wọ́n. Ẹ máa rí ìbínú wọn. Mi ní sọ jù báyìí lọ láàárọ̀ ìjà rẹ̀. Mi ò sọ jù báyìí lọ. Don't mind them. Mi ì sọ jù báyìí lọ o. Mi ì sọ jù báyìí lọ. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ. Please share, please share. Yes, kí wọ́n gbọ́, torí pé wọ́n ṣe ń sọ̀sọ́kùsọ wọn. Yes, àwa náà láti fún wọn lésì, kọ́ mọ̀ yàtọ̀ láàrin olè olè. Wọn ò mọ nǹkan tó ń jólè ni. Ẹ wò ó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.